Agbábọ́ọ̀lù yìí ti jẹ́wọ́, wọ́n fipá mú mi wọnú ẹgbẹ́ òkùnkùn ni. Àfi bíi ẹyẹ àwọn àjẹ́ tó jẹ́ èèpo ọ̀bọ ni Ọ̀gbẹ́ni Yusuf Baoku, ẹni ọdún 27 kan tó wà láhàámọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn kà lẹ́yìn tí wọ́n fọwọ́ òfin mú un tán. Nínú ọ̀rọ̀ Baoku tó sọ fáwọn oníròyìn lákòókò tí wọ́n ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò nípa ohun tó sún un dé ibi ìwà pálapàla tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ ló ti sọ pé kò pẹ́ tóun dé sílẹ̀ yìí láti orílẹ̀-èdè Dubai tóun ti ń gbá bọ́ọ̀lù jẹun táwọn kan fipá mú òun wọnú ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní Alora. Ó ní lóòótọ́ ni mo jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn Alora, wọ́n fipá fà mí wọnú ẹgbẹ́ ọ̀hún ni. Mo dé sílẹ̀ yìí láti orílẹ̀-èdè Dubai láti wáá ṣètọ́jú ìpalára kan tí mo ní lákòókò tí mò ń gbá bọ́ọ̀lù lókè òkun. Kò pẹ́ tí mo dé sílẹ̀ yìí làwọn ọ̀rẹ́ mi kankan tí wọ́n mọ̀ pé òkè òkun ni mo ti ń gbá bọ́ọ̀lù jẹun ti wáá bá mi nílé, tí wọ́n sì ń kàn án pa fún mi pé kí n darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn tí ń ṣe Alora. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Yẹmisí Ọ̀pálọ́lá, sọ pé ọwọ́ tẹ Baoku lákòókò tóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan fẹ́ẹ́ gbẹ̀mí Ọ̀gbẹ́ni Ajayi David, àti pé wọ́n tún ṣe Ọ̀gbẹ́ni Tìámíyù Adéṣọlá tó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé Ìgbàjọ Polytechnic tó wà nípìnlẹ̀ Ọ̀sùn léṣe. Aláròye gbọ́ pé ìwádìí tí ń lọ lábẹ́nú báyìí láti fọwọ́ òfin mú gbogbo àwọn ọ̀rẹ́ Baoku tí wọ́n sá lọ kí wọ́n lè wàá fimú kàtà òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.